Àwa mẹ̀kúnnù, wàhálà wa máa ń pọ̀. Nǹkan tí ò bá yẹ ká fà lẹ́sẹ̀, tí ò necessary la máa lọ fà lẹ́sẹ̀. A tún wá ní ìgbéraga. Àwa mẹ̀kúnnù a ní ìgbéraga. Ẹ sọ fún mi, tí ò bá kí ń ṣe ìgbéraga ni, báwo ló ṣe máa ra generator, kò gbé fridge, kò gbé iron, kò gbé water heater, kò gbé boiling ring, kò gbé electric cooker, kò gbé anything home appliances tó jẹ́ pé ó ṣe pàtàkì jùlọ náà ju tẹlifíṣàn àti DSTV tó fi ń wò lọ? Tí epo bá dẹ̀ fẹ́ tán mọ́nú ẹ̀, charger tó máa burn kò lóǹkà. Ó wá ra irú generator yẹn. Ẹ́ àwa mẹ̀kúnnù a ra irú generator yẹn, àwa ń pè ní "I pass my neighbor." Pé kò ń ṣe ìgbéraga nìyẹn? Generator ò gbé iron, kò gbé AC, kò gbé cooker, kò gbé fridge, kò gbé nǹkan kan tó jọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ó wá ní "I pass my neighbor." Àwọn neighbor tó dẹ̀ ní ó pass náà rèé, wọ́n wá charge fóònù lọ́dọ̀ ẹ nísìnyí. Ó burn charger wọn nígbà tí epo fẹ́ tán nínú generator. Ìgbéraga àwọn mẹ̀kúnnù ti máa ń pọ̀ jù. A need láti lọ rẹra wá ńlẹ̀ pẹ̀lú àwọn ìgbéraga tá a máa ń lò yìí. Imagine nígbà tó ra generator tó gbé fridge, tó gbé freezer, tó gbé gbogbo nǹkan bẹ́ẹ̀, tó ń pè ní "I pass my neighbor." Tó bá ra Mikano ńkọ́? Ẹ́ tó bá ra Mikano ńkọ́, kí ló fẹ́, kí ni ó máa pè? Àwa mẹ̀kúnnù, ká ṣe jẹ́jẹ́. Ìgbéraga ti máa ń pọ̀ jù. Ìyẹn kan, epo, ẹ wá bá wa ra epo pupa o, ẹ bá fẹ́ ṣe party, tí ẹ bá fẹ́, tẹ́ bá jẹ́ pé ẹ̀ ń dáná outdoor catering, tẹ́ bá jẹ́ chef, tẹ́ bá dẹ̀ fẹ́ tún ta náà, ẹ wá bá wa dòwò pọ̀ kí ajé lè wá bugbájẹ, kí gbogbo ọjà wa lè máa lọ síwájú. Peace out.